إن الدين عند الله الإسلام. وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
واحد في صفاته، واحد في صفاته، قادر بأفعاله، منفرد بكماله،
بكماله.
الله جل جلاله.
خالقي أنت بارئ،
أنت بارئ،
مصوري كيف شئته، في تكويم حسنتني، الله جل جلاله.
شئته، حسنتني. آمين يا ربي الله انصرنا، يا ربي الله انصرنا، وارحمنا فأنت راحم،
انصرنا. انصرنا، أنت راحم.
أبعد عنا عدونا إبليس وجنوده. وقاية الله أغنت عن مضاعفة،
آمين.
من الدروع وعن عال من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة،
آمين.
من الدروع وعن عال من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة، من الدروع وعن عال من الأتم، من الدروع وعن عال من الأتم.
آمين.
لقد جاءكم رسول من أنفسكم
عزيز عليه ما عنتم
حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
فإن تولوا فقل حسبي الله
لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش رحلة الشتاء والصيف
إيلافهم فليعبدوا رب هذا البيت أطعمهم من جوع وآمنهم من خوف.
الذي
آمين يا الله.
Allahumma rabbana furija fawa.
آمين.
Sheikh Mahamudu bá wa kẹ́ bàbá wa.
آمين.
Fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Olúwa. Allahumma rabbana furija fawa Sheikh Mahamudu bá wa kẹ́ bàbá wa. Fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Tóra kọ́ wa ní kéwú tí a fi
Alẹ́ tí a fi ríra.
Wọ́n tún kọ́ wa lẹ́sìn tí a fi
Alẹ́ tí a fi mọ̀nà.
Fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Àmín Olúwa. Allahumma rabbana furija fawa Sheikh Mahamudu bá wa kẹ́ bàbá wa. Fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Ẹ̀tọ́ wa láìrí wa máa ká ṣàdúrà fún wa ni.
Wàláhì lódodo, wàláhì bẹ́ẹ̀ ni.
Báyé bàbá ti dára, kọ̀run ó dájú bẹ́ẹ̀ lọ, gbogbo ohun tá a fi sílẹ̀ lọ kó má bàjẹ́ Olúwa.
Allah, àmín. Tàfi sílẹ̀ lọ.
Ilé ẹ̀kọ́ wọn Amẹ́ríkà sí mọ́sálásí Bùsẹ̀rì, ìlàlẹ́ àmàmì iwájú ní kó má rẹ̀.
Àmín. Al-Busairi. Àmín Olúwa, Allahumma Rabbana furija fáwa Sheikh Mahmudu báwa kẹ́ bàbá wa fi wọ́n sálì janna onídẹ̀ra Olúwa. Àmín ya Allah.
A dúpẹ́ fún Ọlọ́run,
Alhamdulillah.
ọba tó fi mímọ̀ rẹ̀ àti agbára rẹ̀ fi ṣẹ̀dá wa.
Allah.
Ọlọ́run ó wá kà wá kún àwọn ìjọ tó ṣe níjọ olóríire, ìjọ Ànábì Muhammad.
Alhamdulillah. Sallallahu alayhi wa sallam.
A jẹ́rìí wípé ọba wa ọba àṣọ ni, ọba tí ò pé méjì, kò lè lórogún láéláyé.
Allah.
Àwa tọrọ àlékún ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
A tọrọ bẹ́ẹ̀ fáwọn ẹbí ẹ̀ tí wọ́n bá ṣe Ìsìláàmù dáadáa àtàwọn sàábé, gbogbo àwọn tí wọ́n wá gbẹ́sẹ̀ lé gìgírísẹ̀ rẹ̀ lérí ìlànà dáadáa, gbogbo wọn náà la kí kọ́lọ́hun kó bá wa ṣèkẹ́ àti ìgẹ̀ fún wọn.
Àmín. Àmín.
Àwa kíra wa, àwa tí àjọ ń wòra wa lórí ẹ̀rọ àgbékalẹ̀ yìí, Sunna TV, amóhùnmáwòrán tá a jọ ń wòra wa, a kíra wa ní kíkí ti Islam, pípé àlàáfíà Ọlọ́run, orí ajẹ́ǹjẹ́ tán Ọlọ́run kó máa bá gbogbo wa.
Àmín.
Ní gbogbo ìgbà là ń pàdé, ìpàdé wa tàkókò yìí, a tún ní kí a tún jọ bára wa níran lórí àwọn nǹkan tí a kì í sábà kà kún. Táwọn nǹkan wọ̀nyí ó lè jẹ́ ìbálẹ́jọ́ ọbú fúnni
Allah.
látàyé ń bí fidal kìyàmà. Ẹ rí i pé báwọn èèyàn bá ń fi wálẹ̀ tí wọ́n ń lọ, tí wọ́n gba súnà kó fi jáde láyé, òbí ẹni ni, mọ̀lẹ́bí kan ni, ọ̀rẹ́ ẹni ni, tí wọ́n bá ń fi nílẹ̀ lọ láwọn ẹni tá a nífẹ̀ẹ́ sí, ní máa ń jẹ́ ọgbẹ́ ọkàn,
Allah.
ìbànújẹ́ a máa bá ní. Pàtàkì tí a bá jẹ́ mùsùlùmí, ihun tí ń mú bànújẹ́ máa bá ní ni wípé a máa ń lágbèlé wípé òkú wa tó fi wálẹ̀ lọ, ọmọ àlìjánná ni àbí ọmọ aná. Ní máa ń jẹ́ nǹkan ìbànújẹ́ fún mùsùlùmí tòótọ́, fẹ́ni tó nígbàgbọ́ òdodo sọ́lọ́hun ọba. Àmọ́ Ọlọ́hun ọba àánú rẹ̀ tó ní kó máa bẹ pẹ̀lú wa bó ṣe nífẹ̀ẹ́ wa sí àwa mùsùlùmí pàtàkì. Gbogbo ẹni tí ó bá ní nǹkan bẹ́ẹ̀ lọ́kàn wípé bọ́mọ àyá mi bá fi mí lẹ̀ lọ, ọmọ àyá mi nínú Ìsìláàmù tó bá fi mí lẹ̀ lọ, ẹni tá a jọ ń fẹ́ràn ara wa, tí ikú bá dé ta ìyá ara wa, Ọlọ́run ní ìfọ̀kànbalẹ̀ kó máa wà pẹ̀lú wa. Ó wá mú àwọn nǹkan kan tí ó fi tù wá lọ́kàn, gbogbo ọgbẹ́ ẹ̀mí tí máa ń bẹnu ọkàn ẹni tá a bá jọ yára wa bẹ́ẹ̀, Ọlọ́run wá dẹ́kù. Ó láwọn nǹkan kan bẹ tí ẹ̀dá ò fi mọ̀ àwa tá ń bẹ láyé, bókù wa bá ń lọ, bẹ́ẹ̀ ni wa kan bá ń lọ, lílọ tí ń lọ nì, Ìjẹ́ ọmọ àlìjánà ni àwọn iṣẹ́ kan ń bẹ tẹ́lẹ̀ ní bá gbélé ayé ṣe á fi dá a mọ̀.
Allah.
Àbí ọmọ náà ni à ń láti dá a mọ̀. Béèyàn bá wá gbé ìgbésẹ̀ tá a dá a mọ̀ wípé ọmọ àlìjánà ni, àjásí wípé nǹkan kan ń bẹ tí ń jẹ́ àtúbọ̀tán méjì wá ní àtúbọ̀tán àwọn Yorùbá. A ti mọ ohun tí ń jẹ́ àtúbọ̀tán kí Ìsìláàmù ó tó wá ṣàlàyé ibi tó yẹ ká gbé ka fún wa.
Masha Allah.
A ti mọ àtúbọ̀tán, a mọ àtúbọ̀tán rẹ̀. Bẹ́ẹ̀ làwa Yorùbá a sì mọ àtúbọ̀tán bú. Kẹ́dà ó tán nìtàn rẹ̀ Yorùbá ti ní. Kẹ́dà ó tán nìtàn tá ò nífẹ̀ẹ́ sí tá à ń pè ní ìtàn bú Yorùbá ti ní. Àmọ́ ibi tí àwọn ń gbé àtúbọ̀tán rẹ̀ sí, omi ń bẹ ó lè fara mọ́ ti Islam, omi ò sì ní jẹ́ mọ́.
Allah.
Ibi táwọn ń gbé àtúbọ̀tán burúkú sí, omi Islam lè rínú ẹ̀, omi ò sì wá ní jẹ́ mọ́ ti Islam rárá. Àmọ́ ńgbà bá ti wá gbà fọlọ́hun tá a ti jẹ́ mùsùlùmí, àwọn nǹkan tí Islam bá là kalẹ̀ fún ni òun ni ó jẹ́ ká mọ̀ wípé alágbájá àtúbọ̀tán rẹ̀ dáa, tàmẹ̀dù àbídòlà àtúbọ̀tán rẹ̀ ó burú.
Allah.
Ọlọ́run, àwa tá a jọ wá ń ṣe Ìsìláàmù lọ́kùnrin wa àti lóbìnrin, lónílé àti lálejò, ibi yóò wá lè wà lérílẹ̀ ayé, Ọlọ́run kó jẹ́ kí àtúbọ̀tán wa kó dáa.
Àmín.
Ọlọ́run má jẹ́ á máa àtúbọ̀tán burúkú.
Àmín.
Bátúbọ̀tán bó o bá ń fẹ́ kí àtúbọ̀tán rẹ kó dáa, ìwọ gangan alára ló gbégbèsè rẹ̀, ìwọ gan alára ló fẹ́ ṣiṣẹ́ rẹ̀, torí Ọlọ́run tó fi ànábì ránṣẹ́ tó sì wá fi Àlùkùránì fi ṣe àtọ̀nà wa.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo nǹkan Ọlọ́run ọba ti là á fún wa ń bẹ̀ tó fi ní máa faratina fil kitabi min shay. Kò sí nǹkan kan tóun fi lẹ̀ tóun ò mẹ́nubà nínú Àlùkùránì. Ǹjẹ́ a'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Taha ma anzalna alayka al-Qur'ana litashqa.
طه ما أنزلنا عليك القرآن لتشقى
إلا تذكرة لمن يخشى.
إلا تذكرة لمن يخشى.
تنزيلا ممن خلق الأرض والسماوات العلى.
تنزيلا ممن خلق الأرض والسماوات العلى.
الرحمن على العرش استوى.
الرحمن على العرش استوى.
Ọlọ́run ní wa Nabi Muhammadu
صلى الله عليه وسلم.
Ma anzalna
عليك القرآن لتشقى.
Alukurani yìí ò lè wà pẹ̀lú ẹ mọ́ kó o tún ṣe rí ibú.
Allah.
Alukurani tá a gbélé ẹ lọ́wọ́, gbogbo nǹkan ọ̀nà tá a fi ṣoríire gbogbo ẹ̀ ń bẹ́ẹ̀ mẹ́. Alukurani tá a fi rán eríire nìkan ló wà ń bẹ̀.
Allah.
Gbogbo ohun tá a lò tá a fi ní àtúbọ̀tán rẹ̀ gbogbo ẹ̀ ń bẹ ń bẹ̀.
Allah.
Gbogbo ohun tá a ní fi ní àtúbọ̀tán burúkú gbogbo ẹ̀ ń bẹ ń bẹ̀.
Ọlọ́run ló ṣe Alukurani bẹ́ẹ̀ illa
tazkiratan liman
yakhsha.
Illa tazkiratan liman yakhsha.
Ìrántí ọ̀nà àmà atọ̀nà ló jẹ́ fẹ́ni tí ó ní ìpáyà Ọlọ́run ọba tòótọ́, ẹni tó ṣe tán láti ṣe tọlọ́run, ẹni tó gbà fọ́lọ́run tó sì gbà fún Adéwálé Muhammad
sallallahu alayhi wa sallam.
Yakhsha, ẹni tí ń páyà wípé báwo láyé mi ó ti ṣe dáa, báwo ni n ti ṣe ní àtúbọ̀tán burúkú, báwo ni àtúbọ̀tán rere yóò ṣe tó ṣe tọ́ sí mi ní ìyìn ayé tí fi jèrè ẹ̀ láyé ń bí àti lọ́la àlìkìyàmà. Tanzilan mimman khalaqal arda was samawati al-ula.
Tanzilan mimman khalaqal arda was samawati al-ula.
Tó Ọlọ́run ọba ẹni tó fi Alukurani ránṣẹ́, òun náà lẹni tí ó gbé sánmà ró tó sì mú ilẹ̀ dúró fún wa. Ta lolú ẹ̀?
Ar-Rahman.
Ala al-arshi istawa.
Ar-Rahman ala al-arshi istawa.
Ẹnìkan ò lè dédé máa jẹ́ Ar-Rahmanu àfi abudu.
Allah.
Àmọ́ Ọlọ́run ọba nìkan ni Ar-Rahman.
Ar-Rahman.
Ọba àánú, ọba aláàánú, ọba àkẹ́, ọba oníkẹ́, ọba àgẹ̀, ọba onígẹ̀.
Ar-Rahman.
Gbogbo nǹkan wọ̀nyí tọ́lọ́run fi yé wa, ó yẹ ká lè dúpẹ́ fọ́lọ́run ní tó ṣe wá bẹ́ẹ̀.
Alhamdulillah.
Kí ni wá ń jẹ́ àtúbọ̀tán rí? Kí ni ń jẹ́ àtúbọ̀tán burúkú? Bá a bá ní ká gbé Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Lóòótọ́ Ọlọ́run ti ṣe wá ní ìjọ olóríire. Kí ni Ọlọ́run fi sọ wá dolóríire? Al-Islam. Islam ti sọ wá dolóríire. Àmọ́ kò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó kù nù pé àwọn wà nú òkùnkùn. Ọlọ́run ò sì fi wá sínú òkùnkùn, àwa náà la tún fi ra wá sínú òkùnkùn.
Allah.
Ìsìláàmù ó ti sọ wá dolóríire tí ò ní jẹ́ àyà lápẹ̀nà tá à ní fi ṣìnà. Ọ̀nà tá a wá ń gbà tí ẹ̀dá ó fi ní àtúbọ̀tán rẹ̀. Ẹlòmíì wọ́n tú sí wípé béèyàn bá ṣe Ìsìláàmù tí ikú fi wá dé bá òun ní jẹ́ àtúbọ̀tán rẹ̀. Kò rí bẹ́ẹ̀.
Allahu.
Kò rí bẹ́ẹ̀. Àìmọye ẹni tó kú sínú Ìsìláàmù tá a sì lọ sí nísìn ẹ̀sìn Ìsìláàmù, ihun táwa màmá tá a rí pé ń gbéṣe láyé, ń kírun wákàtí márààrún, ń gbààwẹ̀, ń ṣe sàárà, ń ṣe àwọn nǹkan wọ̀nyí láwọn nǹkan tó hàn sí wa. Ìsìláàmù lè yí nì, ó ní ìwà rẹ̀, Ìsìláàmù lè yí nì. Àmọ́ èèyàn ò sọ wípé kúkú tó kú ní ó dọmọ àlìjánà.
Allah.
Torí ń tá a mọ̀mọ́ nù ni, èèyàn ò sọ pé kúkú tó kú ní a ti lè tọ́ka sí wípé ọmọ náà ni. Ihun tó dájú tí ànábì jẹ́ kó yé wa wípé àwọn Yorùbá pàápàá ti mọ̀ wípé abẹ̀rẹ̀ iṣẹ́, èèyàn ò sọ wípé káfíńrí ẹ̀ tì dáadáa.
Sallallahu alayhi wa sallam.
A lè máa kírun tòótọ́ ká sì máa gbààwẹ̀ dáadáa, àmọ́ a lè má ṣubú síbi tó dáa.
Allah.
Táàbà yìí jáde láyé.
Allahu akbar.
Táà ní fi wá ṣubú síbi tó dáa, Ọlọ́run là á kalẹ̀ fún wa, ànábì sì ṣàlàyé ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní ohun tóun mọ̀ tọ́lọ́hun jẹ́ kó yé ohun tá à ń pè ní àtúbọ̀tán rere àbí àtúbọ̀tán burúkú, ìgbẹ̀yìn lójú òun ni Yorùbá wí.
Allah.
Àtúbọ̀tán lójú òun ni Yorùbá wí. Ńbo la fẹ́ ferí ìgbésí ayé wa tì sí nínú ẹ̀sìn Islam? Á ferí ẹ̀ tì síbi ire ni. Lànàbí fi jẹ́ kó yé wa wípé innamal a'malu bi khawatimiha wa innamal a'malu bi khawatimiha.
Wa innamal ahwalu wa innamal a'malu bi ahwati
bi Khawatimiha.
Wa innamal a'malu bihawatimiha.
بحواتمها.
Àìmọye àwọn ẹni Ọlọ́run, ẹ̀rù a máa bà wọ́n lérí ọ̀rọ̀ husnul khatima, àtúbọ̀tán rẹ̀, ní tìtorí kíni wọn àmọ́ ibi táwọn fẹ́ ṣubú sí, níbo làwọn parí ẹ̀ sí. Kí là ń pè ní al-amal nínú àdíìsì yìí? Iṣẹ́ tí ẹ̀dá gbélé ayé ṣe, tá a bá fi júwe wípé orí ṣe àbó tán re, ẹ jẹ́ kó parí ẹ̀ ná, ibi ó bá ṣubú sí òun ni ó júwe èèyàn tó jẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba fún wa. Nítorí ànábì jẹ́ kó yé wa wípé man kanat lahu sariratun hasanatun aw sayyi'atun albasahu Allahu rida'an yu'rafu biha.
Allah. Sayyi'a yu'rafu biha.
Bẹ́ẹ̀ wá jẹ́ èèyàn rẹ̀ àbó jẹ́ ẹni ibi kó o tó jáde láyé, Ọlọ́run pàápàá fún rẹ̀ ní ó túnà sí ohun tó ń fara ayé táyé ò fi dá a mọ̀ wípé eléyìí o, ẹni ibi ni àbí ẹni ire. Àti wá tán ni ànábì jẹ́ kó yé wa wípé ẹ máa wò ó yẹn o, la alaykum alla ta'jabu bi amali ahadin hatta tanzuru bima yukhtamu lahu. Béèyàn bá ń kọ́lé ilé kéwú, tí ń kọ́lé ìwé, tí ń kọ́ mọ́sálásí, tí ń ṣe sàárà, tí ń lọ sí hájì, tí ń gbàwẹ̀, tí ń ṣe gbogbo ẹ̀, ànábì ní gbogbo ẹ̀ náà iṣẹ́ rere ni, àbẹ́yìn ò tí ì tó kẹ́ fi sọ pé yóò kúkú re. Ẹ jẹ́ á wo bima yukhtamu lahu, kí ni yóò fi ṣe òpin iṣẹ́ rẹ̀ nílé ayé. Ibi ó bá tán sí òun náà láti lè fi sọ̀rọ̀ rẹ̀ wípé ẹni ire ni. Torí ẹ̀dá fa innal amila ya'malu zamanan min umrihi aw burhatan min dahrihi.
Zamanan min
Èèyàn àìmọye ẹ̀dá tó ṣe pé iṣẹ́ tí ó máa ṣe nílé ayé ẹ̀, á rí wípé bi amalin salih, iṣẹ́ eré ní, law mata alayhi dakhala aljanna, tó bá wá kú lérí iṣẹ́ náà yóò wà àlìjánà. Á sì máa rí bẹ́ẹ̀ lójú àwọn èèyàn, yẹ́búdú linnas, yóò máa jọ bẹ́ẹ̀ lójú àwọn èèyàn wípé tó iṣẹ́ tí ń ṣe iṣẹ́ ọmọ àlìjánà ni. Nígbà tí ó bá yá, summa yatahawwal faya'malu amalan sayyi'a. Ẹni táwa ti ń lérò wípé àgbìyèlé wa ni wípé tàbí ṣùgbọ́n òun sí yóò tán re, yóò kàn di ọ̀sán kan ní àbí òru kan, á kàn gbúrò rẹ̀ wípé iṣẹ́ burú kan tó gbára mọ́ tí ń ṣe. Bọ̀ gbéyàn bá wá ń ṣiṣẹ́ ẹbú bẹ́ẹ̀ tó bá lọ kú lérí iṣẹ́ náà, wàhálà dénú ni.
Allah.
Bẹ́ẹ̀ lẹ̀dá ó sì máa ṣiṣẹ́ míì lójú ayé, ayé ó máa rí wípé ẹ rí wípé náà ló fà á. Èmi yìí sábà kánjú fún ẹni tí ń mutí lọ́wọ́lọ́wọ́, fún ẹni tí ń purọ́ lọ́wọ́lọ́wọ́ ní nǹkanjú. Ákùtà máa sọ̀rọ̀ Ọlọ́run ọba fún fẹ́ni tí ń hùwà tí téèyàn ọba ti bọ́lọ́run wórogún. Kódà ẹni tí ń bọ́lọ́run wórogún gan lára Ọlọ́run kúkú tún lè yí i padà. Àmọ́ kò dáa, èèyàn gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí kó tún fi nǹkan míì fi kún Ọlọ́run ọba.
Masha Allah.
Àní máa kánjú fáwọn àní torí gbogbo iṣẹ́ tí ń ṣe nílé ayé máa rí wípé kò sí nǹkan kan, ìwà pákàlékè, ìwà jàǹdùkú ni ó máa hù, ọtí ni ó máa mú káàkiri, rẹ̀hùn ni ó máa ṣe rédèrèdè. Ẹ̀mí wa ó máa sọ wípé eléyìí ṣẹ̀fi ní ọ̀rọ̀ rẹ̀ ti bùṣe ń gbèsè ayé ẹ̀, kò tún lè dáa fún mọ́. Àwa là ń rí bẹ́ẹ̀ débi wípé a máa sọ wípé tó bá lọ kú lérí bẹ́ẹ̀, dákàlà náírà, iná ni ò bá wọ̀. Summa yatahawwal, ẹni táwa ń lérò wípé ẹni bíi ni ìtàkùtàn ni ó tán, ọ̀rọ̀ ó kàn yí lójijì ni. Má bayna gamdati aynin
Wanti batiha
wanti báratiha yughayyiru Allahu min halin.
min halin ila halin yughayyiru Allahu min halin ila halin.
Àwọn yatahawwalu faya'malu amalan salihan. Ó ń tọ̀ wọ́n sì yí kìdá pa á kàn rí wípé bàbá yìí òun náà ní tó ń ṣiṣẹ́ eré báyìí, òun náà ní ṣe gbogbo nǹkan dáadáa báyìí. Náà lànàbí fi jẹ́ kó yé wa wípé bọ́lá ti máa ń ṣiṣẹ́ ẹnìyẹn.
Sallallahu alaihi wasallam.
Wa idha arada Allahu bi abdin khayran ista'malahu. Bọ́lá wọn ọba bá fẹ́ oore fẹ́ ẹrú ẹ̀ tó ti ń bẹ̀nu àkọọ́lẹ̀ ọlọ́wọ́n ọba wípé bẹ́lẹ̀ yìí ṣe ń ṣe régbèrègbè, ibi régbèrègbè ni ó tán sí ni, bẹ́lẹ̀ yìí ṣe ń ṣe dáadáa, ibi dáadáa ni ó tán sí ni, Ọlọ́run nìkan ló mọ̀.
Wallahu ya'lamu wa antum la ta'lamun.
Wallahu ya'lamu wa antum la ta'lamun. Wallahu ya'lamu wa antum la ta'lamun.
Ànábì Ọlọ́run nìkan ló mọ ibi tí ẹ̀dá ó fèrí ọ̀rọ̀ rẹ̀ tì sí láyé. Ó jẹ́ mùsùlùmí o kì í ṣe mùsùlùmí, ibi tẹ́nì kọ̀ọ̀kan ó fèrí rẹ̀ tì sí láyé, Ọlọ́run ọba nìkan ló nímọ̀ nípa rẹ̀.
Sallallahu alayhi
Ànábì wá ní bọ́lọ́run bá fẹ́ oore bẹ́ẹ̀ fún ẹrú ẹ̀, istamalahu, Ọlọ́run á lo ẹrú ẹ̀. Gbólóhùn Ọlọ́run á lo ẹrú ẹ̀ yìí kò yí àwọn sàábì Ànábì Muhammad sí.
Allah.
Àwọn náà wá béèrè wípé
Qalu ya Rasulallahi.
Ìwọ òjíṣẹ́ Ọlọ́run ọba, wa kayfa
yastamiluhu.
Báwo lọ́lọ́run ọba ṣe máa ń lo ẹrú ẹ̀gbà?
Allah. Qala.
Ànábì jẹ́ kó yé wa wípé irú ẹni bẹ́ẹ̀
yuwaffiquhu li'amalin salih.
Ọlọ́run ní tí ó bá dìgbẹ̀yìn ayé onítọ̀hún, tọ́lọ́run bá ṣe tán láti fẹ́ gbẹ̀mí ẹ̀, tọ́lọ́run sì fẹ́fẹ́ oore yóò kù dẹ̀dẹ̀ tí a fi gbẹ̀mí ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run gan alára yulhimuhu Allahu ila amalin salih. Ọlọ́run ọ̀gá gan alára ní ó nù ní òye bí ó ti ṣe yí padà máa ṣiṣẹ́ rẹ̀.
Allah.
Ẹ̀rí nǹkan yóò máa wá ṣiṣẹ́ rẹ̀ náà, àwa sì ti ń rí lẹ́ni ibi.
Allah.
A sì ti ń rí pé eléyìí ọ̀rọ̀ rẹ̀ tún lè dá mọ́.
Allah.
Ọlọ́run ọba wa fi ṣe kò ń jẹ́ bẹ́ẹ̀.
Thumma yakun salih.
Li'amalin Ní ó bá máa ṣiṣẹ́ rẹ̀, ní ó hùwà dáadáa. Summa
Yaqbiduhu alayhi.
Eré ẹ̀ náà lọ́lọ́run ọba wa gbẹ̀mí rẹ̀ sí. Ọlọ́run kó jẹ́ kí àtúbọ̀tán wa náà tó dáa.
Àmín.
Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ á tún padà wá. Allahumma rabbana.
Foríjà fáwa Sheikh Mahmudu báwa kẹ́ bàbá wa fi wọ́n sálì janna onídẹ̀ra Olúwa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ̀yin jàmá wa, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i lérí ètò wa tá a ti ń bá bọ̀.
Allah.
Ẹni Ọlọ́run ohun tó jẹ́ kó Ọlọ́run tọ́lọ́run fi yé wa ni wípé iṣẹ́ tá a bá ṣe gbẹ̀yìn òun ní ń sọ ní di ẹni àtúbọ̀tán rẹ̀ dá àbí àtúbọ̀tán rẹ̀ burú.
Masha Allah.
Iṣẹ́ wa, iṣẹ́ rẹ̀ wá rèé, Ọlọ́run ò lá níbẹ̀, àmọ́ inú àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ Anabi Muhammad
Sallallahu alayhi wa sallam.
Anabi ka àwọn iṣẹ́ kan fún wa tí ẹ̀dá bá ṣe tó bá wá tán sérí ẹ̀, a ń láti mọ̀ dá mọ̀ wípé onítọ̀hún ó tán re.
Allah.
Ó pọ̀ ńlẹ̀, a máa mú mẹ́rin kan wá tó jẹ́ pàtàkì níbẹ̀. Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ìsọnù ọ̀rọ̀ rẹ̀ ó ní man kana akhiru kalami la ilaha illallah dakhala aljanna.
Sallallahu alayhi wa sallam.
Dakhala aljanna. Ọ̀rọ̀ ni ó fẹ̀ púpọ̀ jù. Ẹni Ọlọ́run ọba bá fi ṣe kò ń jẹ́ gbólóhùn la ilaha illallah tó jáde láyé. Ẹ̀yin ẹlẹ́ni tó jẹ́ mùsùlùmí, ìfiniṣe kò ń gẹ́ yóò ní sábàbí o, yóò nítorí a ní dédé máa hùwà pákáleke tí ó kàn yá kan lójijì. Ẹ̀kàn gbọ́n pọ̀ onítọ̀hún ó kúkú re, ètò Ọlọ́run ọba ni.
Masha Allah.
Ọlọ́run gan alára ó ti tó nítorí, Ọlọ́run gan alára ti tó ní ìdí téèyàn lè fi ṣoríire tó ló mà wá àmọ́
Allah.
Masha Allah.
Òun ló mọ bọ́rọ̀ wa bí ó ti ṣe rí, ẹ̀dá kan ò mọ̀. Àmọ́ ohun tó gbé kalẹ̀ ní wípé ẹni bá sọ la ilaha illallah tó pè ní ti mímọ́ ibtigha wajhillah, tó bá jẹ́ tòótọ́ tọ́lọ́run ọba ní dakhala
aljanna.
Dakhala aljanna. Èyí tó tẹ̀ tún wá tí ò tún wá jọ wá lójú, Ànábì ní man sama yawman, man sama yawman ibtigha wajhillah. Kéèyàn tẹ̀ déédéé kó tẹ̀ lóun mú àwẹ̀, òun gba àwẹ̀, òun gba àwẹ̀ náà, ìfi wá nǹkan lọ́dọ̀ Ọlọ́run, ìfi wówó, ìfi wọ́lá, ìfi wópò, ìwápò, ìfi wá nǹkan kan, ibtigha wajhillah, bí Ọlọ́run ó ti ṣe yọ́nú sí mi, òun nìkan ni mo fi ń wá. Bí èèyàn bá wà nú àwẹ̀ náà bẹ́ẹ̀, táníyàn náà sì da, tọ́lọ́run rí wípé àníyàn dáadáa ló fi gbà á, tí ẹ̀mí rẹ̀ bá wà lọ bọ́ inú àwẹ̀ ẹnì, Ànábì ní Ọlọ́run jẹ́ kó yé òun pé dakhala àlìjẹ́nà, ọdún tọ̀hún ti dọmọ àlìjẹ́nà. Yóò wá ọ̀rìn wá já sí wípé àwa nísìnyí ta láre náà dègbé, àwa tá a yìí fẹ́ wo ibi tí ọ̀rọ̀ ẹ̀dá fẹ́ pín sí. Tẹ́lẹ̀ bá ti bẹ̀rẹ̀ sí hùwà ìdá kan lẹ́ẹ̀kan náà ní mùsùlùmí, ó tán, á pariwo ni wáàsí ti dénú ni, ọmọ náà ni gidi gan tó ṣe yá, Ọlọ́run ò lè yọ́nú sí láyéláyé. Ànábì fẹ́ ká ṣe sùúrù. Lẹ́yìn bá ló bá rí yìí pè tó bá rí yìí nìṣe, kódà sàárà gan alára tá a ṣe ibtigha wajhillah. Bẹ́ẹ̀ bá ṣe sàárà lójúmọ́ kan, ipò Ọlọ́run sàárà yìí tí mo fẹ́ ṣe yìí o, mo fẹ́ fún àwọn alágbájá lóúnjẹ jẹ, àmọ́ èyí fi wá owó lọ́dọ̀ rẹ, èyí fi wá ipò lọ́dọ̀ rẹ, èyí fi wá nǹkan kan lọ́dọ̀ ẹ̀dá kan, torí ìwọ Ọlọ́run ni mo ṣe ṣe. Táníyàn rẹ̀ bá rí bẹ́ẹ̀, tọ́lọ́run dá a mọ̀ bẹ́ẹ̀, tí ẹ̀mí ẹ̀ ń tọ̀ ń wá lọ bọ́ líjọ́ọ̀nì lérí àníyàn tó dáa ni tó fi ṣe sàárà ni, Ànábì ní dakhala àlìjẹ́nà.
Dakhala àlìjẹ́nà.
Yóò wà àlìjẹ́nà. Ìsìn jẹ́ lójú wa wípé kò máa rún kí, ìsìn jẹ́ lójú wa wípé kò máa wẹ̀ náà gbà dáadáa. Gbogbo zaka tó yàn ń gbèsè ayé àti bú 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 wípé kò yàn zaka rẹ̀, kò gbogbo nǹkan tí ò dá láti fi lọ. Àwọn ẹ̀wá wo nǹkan tó ṣe ènì, à ń já sí wípé àmẹ́rú Ọlọ́run ọba tọ́lọ́run ọba tó dẹ́rú ẹ̀.
Masha Allah.
Ìtọ̀nà lákan wà fún ìtọ́nisọ́nà, ìlanilójú, ihun tọ́lọ́run ọba fẹ́ ni, ihun tọ́lọ́run ọba ò fẹ́ ni. Bá a bá ṣe yìí, á wà lìjẹ́nà lọ́lọ́run wí. Bá a bá ṣe yìí, á wọ̀nà. Àmọ́ ibi tí ẹ̀dá ó tán sí kò kàn wá, ọwọ́ Ọlọ́run ọba nìkan ló wà.
Masha Allah.
Bákan náà, ẹni tí ó kúkú, àwa Yorùbá máa fẹ́ sọ wípé ikú ṣẹ̀hídì.
Ṣẹ̀hídì.
Yorùbá kọ́ là ń sọ ní Lárúbáwá la tún ń sọ.
Allah.
Ẹni tó kúkú ṣẹ̀hídì, gbólóhùn rẹ̀ ni wípé ẹni tó kúkú oríire, ẹni tó kúkú oríire. Má máa ń pè èèyàn kúkú ṣẹ̀hídì lédè Lárúbáwá, onítọ̀hún láì sọ fún wípé ọmọ àlìjánà nìyẹn, ìṣọwọ́kú rẹ̀ nìgan alára ti júwe fún wa pé ó ti gbàwé pé àlìjánà lòun lọ.
Allahu akbar.
Ẹni bá ti kú, Ànábì wa jẹ́ kó yé wa wípé ọ̀pọ̀lọpọ̀ àmọ́ ń sábà ka márùn-ún ohun tí ó mú ni kúkú ṣàìdí tá a fi ṣoríire, ikú oríire, ká kú sójú ọ̀nà Ọlọ́run ọba. Irú ojú ọ̀nà wo ni? Bí ọ̀tá bá fẹ́ wá jà wá lógun nínú ìlú wa, káwa náà ká bẹ̀rẹ̀ sí ja ọ̀tá ní lógun tó jẹ́ tí a fi ń dáàbò bo Islam, tá a fi ń gbé àsíá Islam ga, táwọn kan fẹ́ wá kọdí wa wípé àsíá Islam ò ní lókè, yóò máa relẹ̀ ní tá a bá wá dúró wípé eléyìí àní gbà fún. Bàbá wa jọ ń jagun tá a jọ dojú ìbọn kọra wa, tó bá ilé bọ́kànnù wa bá ilé tán sínú irú ogun bẹ́ẹ̀, ikú tó kú ní ikú pé ó ti ṣoríire látàyè fidálkìyàmá ni, kò sẹ́jọ́, kò sì sí béèrè, tó àníyàn tó tó àníyàn dáadáa ló fi ṣe.
Allah.
Ànábì tún wá kàwọn nǹkan méje Torígbà tí ń bi àwọn sàábé, ó ní máa tẹ ọdún ṣáádá, kí ẹ̀yin mọ̀ ní kéèyàn kúkú oríire.
Sallallahu alayhi wa sallam.
Àwọn tí àwọn sàábé kọ́ọ̀lù al-qatlu fi sabilillah, ihun táwa kàn mọ̀ ní wípé kéèyàn kú sójú ogun Islam, ihun táwa mọ̀ nìyẹn fi sabilillah. Ànábì ní kò tán síbẹ̀ o, Ànábì ní kò tán síbẹ̀.
Ash-shahadatu sab'un siwal qatli fi sabilillah. Mẹ́jọ ni. Tá a bá wá mú mẹ́jẹ̀ẹ̀jọ ni, a lè wọ títí fi di 20.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni, a lè wọ títí fi di 20. Ànábì wá ka méje fi kún tàkọ́kọ́ ni. Ànábì ní alimabutun shahid. Inú run mi o, kò sí ohun tá a ṣe sí. Tó ń tọ̀hún sì jẹ́ ẹni tí ó ń ṣe Ìsìlámù dáadáa. Inú run mi o, gbogbo sí ohun tá a ṣe sí. Igbe inú ni náà bẹ́ẹ̀ ní ké. Àmọ́ irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe alábòsí èèyàn, kì í ṣe oníjàmbá èèyàn, kò pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run, ń sin lọ́hùn rẹ̀ dáadáa. A fẹ́ máa àtúbọ̀tán rí fún ni. Ọlọ́run wa ní kí àkókò òní ló wá dé, àfinú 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 àfinú. Bírú eléyìí bẹ́ẹ̀ bá lọ kú bẹ́ẹ̀ pẹ̀lú inú bẹ́ẹ̀, eléyìí náà kú kú oríire. Táwa mọ̀ ní ikú ṣèyídí, kò sẹ́jọ́, kò sí ìbéèrè. Ọlọ́run fúnra rẹ̀ ló fi àmì wo ni fífún ní ìwé ẹ̀rí wípé ó ti dọ́mọ àlìjánà.
Allahu akbar.
Bákan náà, alimatuhunu shahid, àrùn àjàkálẹ̀ tó ṣe wípé kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe sí. Bónítọ̀ ń bá dá a lọ́dọ̀ Ọlọ́run ọba, tẹ́ ẹ fi mọ̀ wípé àtúbọ̀tán rẹ̀ eléyìí ó kúkú re. Bí àrùn ní bá wá dé, ó ṣeé ṣe kó jẹ́ pé eléyìí a fi nǹkan fi já nínú ni. A lè mú ọ̀bẹ ká fi já èèyàn nínú. Tí ẹni bẹ́ẹ̀ tó bá lọ kúkú òjijì bẹ́ẹ̀, kò sẹ́jọ́, kò sáròyé, kò sí wàhálà. Òun náà kúkú tẹ̀yìn ò bá ń pè ní ṣẹ̀hídí, ikú oríire ló ń tọ̀hún náà kú. Wàlgàrí ikú ṣẹ̀híd, ẹni tí ó wọkọ̀ ojú omi, kì bá jẹ́ ọkọ̀ ńláńláńláńlá àbí wẹ́wẹ̀wẹ́ tí ń gbérí omi kọjá, bónítọ̀hún bá ọkọ̀ bá lọ wá tẹ̀rì, tónítọ̀hún gan alára tó bá omi lọ, bẹ́ẹ̀ sì rẹ̀ da, ìwà rẹ̀ da, ìjọmọlúwàbí ni, kò pa nǹkan pọ̀ mọ́ Ọlọ́run ọba, kò bọ́ Ọlọ́run ọba wórogún, kò sì máa lọ ta ẹgbẹ́bọ fóòrìṣà. Bírú ẹni bẹ́ẹ̀ tó bá wá tẹ̀rí fi jáde láyé, eléyìí náà
shahid.
Bákan náà wà sahibi zatil jambi shahid. Ẹ rí i pé àwọn àmódì kan máa ń sábà ṣe wá. Ẹlòmíì wọ́n lè ní appendicite ní yọ ọ́ lẹ́nu. Ẹ rí i wípé kì í sábà wà lọ́kánkán, kì í wà lọ́kánkán. Ẹlòmíì wọ́n lè ní diabetes ní yọ ọ́ lẹ́nu. Kó sáà ti dúró tọ́ Ọlọ́run dáadáa, kó farabalẹ̀, kó sin lọ́hun dáadáa, kó má láníyàn burúkú sọ́mọ làkejì, kò gbọ́dọ̀ pa nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́run ọba. Tó bá ṣe pé lára àmódì ni a fẹ́ lọ ṣiṣẹ́ rẹ̀ fún ló bá já sálì kìyàmà, irú ẹni bẹ́ẹ̀ òun náà kúkú
shahid.
Nínú Islam kò sẹ́jọ́, kò sí béèrè. Bákan náà wasahibu làháríkà, ilé jó, àmọ́ ibi tá a fẹ́ ságbà, gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ sáwọn èèyàn wa ní sábẹ́ lọ́hùn.
Allahu akbar.
Wọn mọ ibi tí wọ́n fẹ́ gbà, wọ́n sì ń rí iná báyìí, iná sì ń bọ̀ wá bá wọn, ń wì wọ́n báyìí. Wọn rọ́nà tí wọ́n lè ságbà, wọ́n rí kú, wọ́n lè sá fún kú, iná náà wá jó wọn bàbá ẹ̀. Tó bá ṣe pé ẹ̀mí wọn dá sọ́lọ́wọ́n ọba, wọn pa nǹkan mi pọ̀ mọ́ Ọlọ́run ọba, wọn bọ́ Ọlọ́run ọba wórogún, wọn jàǹbá ọmọlàkejì, wọn tẹ̀ ṣe nǹkan kan tọ́lọ́run ọba ń bínú sí ara. Tó bá dà kókó rì, téèyàn bá jẹ́ mùsùlùmí, àsọ̀rọ̀ ẹni tí kìí ṣe mùsùlùmí, béèyàn bá jẹ́ mùsùlùmí, torí ẹ̀ ló fi dá ká ṣe Ìsìláàmù, oríire ń bẹ́ẹ̀ fún wa. Bá a bá jẹ́ mùsùlùmí, tí irúfẹ́ bẹ́ẹ̀ bá wá ṣẹlẹ̀ sí ni, àwọn ẹni bẹ́ẹ̀ tí wọ́n gbàbẹ̀ fi kú, Ànábì jẹ́ kó yé wa wípé àwọn wọn ni wọ́n kúkú oríire, kò sẹ́jọ́, kò sí béèrè. Ikú nìgan ìṣọwọ́kú wọn ló ti fún wọn ní ìwé ẹ̀rí wípé ọmọ àlìjánná ni wọ́n.
Allahu akbar.
Wọ́n lẹ́sí yamutu tahtal hadmi, ẹni tó ilé wó lù pa, ilé wó lù, ilé òjò, àmọ́ ilé wó lù, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n yìí ṣe étude de sol, tí wọ́n yìí wò dáadáa, táwọn yìí rí wípé ibi báyìí ó yẹ ká ti kọ́lé síbẹ̀ àbí kò yẹ ká kọ́lé síbẹ̀. Tí irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ bá wá ṣẹlẹ̀ tó ní tọ̀hún wó bẹ́ẹ̀, ilé wó lù pa, tí ò bọ́ lọ́hún wórogún, kò ṣe jàǹbá, ó bá tán bẹ́ẹ̀, tí kú sì dé bá, àmì ni wípé léèní ó kúkú oríire.
Allah.
Bákan náà, obìnrin tí ń lọ bímọ, ọmọ ò tí ì jáde, ọmọ kò ń nú ẹ̀, òun náà sì ti gbẹ́mìí mì, àti tí ìyá ọmọ jáde.
Allahu akbar.
Ó ti gbẹ́mìí mì àti ìyá ọmọ jáde. Béèyàn bá wá kúkú bẹ́ẹ̀, eléyìí náà kò sẹ́jọ́ nígbà tí ò bá ti bọ́ lọ́hùn orogún, tí ò pa nǹkan míì pọ̀ mọ́ lọ́hùn, kò sẹ́jọ́ ń bẹ̀.
Eléyìí náà ti di kíni, ó ti dọ́mọ àlìjánà. Bákan náà ẹ̀mí ẹni, ihun tí ẹ̀mí ẹni bá ń sọ fún ni tí bá ń jáni láyà. Torí arákùnrin kan lára rẹ̀ ò yá nú àwọn ọ̀dọ́. Anábì wá lọ bẹ arákùnrin náà wò. Anábì wá ń sọ fún wípé, mọdé yìí, kayfa tajiduka, báwo ló wá sí? Ṣàlàáfíà náà ìsì ń tẹ̀wọ̀n. Ó ní ya Rasulallah, inni arjullaha wa inni akhafu zunubi.
Sallallahu alaihi wasallam. Allahu akbar.
Tó bá ṣe pé mi ní pẹ̀lú rẹ ni wọ́n bí bẹ́ẹ̀ àwa ti sí. Ẹgbọ́n ìsìtẹ́lẹ̀ yìí fún. Ó ní ìwọ Ọlọ́run ànábì, inni arjullaha. Inú ẹ̀mí mi bí n ti ṣe pàdé Ọlọ́run ọba láyọ̀ àtàláfíà, òun ní ń bẹnu ẹ̀mí mi. Ó lélẹ́kejì, ìhun títún bẹnu ẹ̀mí mi, akhafu
Zunubi.
ẹ̀rù ẹ̀ṣẹ̀ mi tún ń bà mí. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀ṣẹ̀ tí mo mọ̀ tí mo dá àtèyí tí mo fa ìmọ̀ dá, ó ṣeé ṣe kóhun ni ó dá mi dúró. Àwọn nǹkan wọn ni ń fò mí láyà. Ẹwà Nábì Muhammad Ọlọ́run ti sọ fún pé wa ma arsalnaka illa rahmatan lil alamin.
Sallallahu alaihi wasallam.
وما أرسلناك إلا رحمة للعالمين. وما أرسلناك إلا رحمة للعالمين.
Ọlọ́run ní lérí ìṣesí tó wà yìí, bẹ́rù kan bá ń bẹ nínú irú ìṣesí tí wàá ọmọdé yìí ń bẹ, tó wá ṣe pé nǹkan bẹ́ẹ̀ ní ń bẹ nínú ẹ̀mí ẹ̀, ń lágbèlé bóun ó ti ṣe pàdé Ọlọ́run láyọ̀ àtàláfíà, ó sì wá ń bẹ̀rù wípé kí ìyà ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ kó má dá wọn ọba dúró, kó má dá wọn dúró. Arábìnrin bẹ́ẹ̀ bá wà ní fi mísìlẹ̀ hazal mountain illa a'tahu Allahu ma yarju wa amanahu mimma yakhaf.
أرجو Sallallahu alaihi wasallam.
Arábìnrin irú ẹni bẹ́ẹ̀, ihun tí ń fẹ́ Ọlọ́run máa ń ṣe fún, ihun tí sì ń fò láyà Ọlọ́run ó fi lọ́kàn balẹ̀ nítorí ẹ̀.
Allahu Allahu akbar.
Bí irú ẹni bẹ́ẹ̀ tó bá òun náà bá tún lọ, nítorí inú ẹ̀mí ló wà, àníyàn náà dá, ó ti dọmọ àlìjánnà. Bákan náà bẹ́ẹ̀ bá rí wípé ẹni tí ń pọ̀ káàkú lọ́wọ́, al-muqtadir, ẹni tí ń pọ̀ káàkú lọ́wọ́, téèyàn sì wà lẹ́gbẹ̀ẹ́, tẹ́ ẹ bá ti rí tí ń ṣẹ́ ogun gidi, ń ṣẹ́ ogun báyìí, arákùnrin jẹ̀bí, tí ń ṣẹ́ ogun, tí ń ṣẹ́ ogun, ẹ mọ̀ mọ̀ pé eléèrè tó báyìí lè tán lérí bẹ́ẹ̀, ọmọ àlìjánnà ni.
الله
Ọ̀kan náà àwọn sàábẹ́ ànábì ó ní mo lọ́ọ́ bẹ ọmọ ìyá mi kan wò, mo wá rí wípé inú ìṣesí tó wà, oògùn ń ṣẹ́ ogun ni, ẹni ń ṣẹ́ ogun ni.
Allahu akbar. Sallallahu alaihi wasallam.
Ó wá sọ lẹ́ẹ̀kan ní pé Allahu Akbar, Allahu Akbar. Ẹ wo, ó rí pé ọmọ ìyá òun kú lọ ni o. Ó wá sọ pé Allahu Akbar, Allahu Akbar.
Allah
Ah, ihun tí mo rí yìí báyìí, ah, Allahu Akbar. Sami'tu Rasulallahi sallallahu alayhi wa sallam
صلى الله عليه وسلم.
wasallam.
yaqul al-mu'minu yamutu bi'araqil jabin.
الله
Allah.
Ó ní mo ti gbọ́ táwọn fi sọ bẹ́ẹ̀ wípé ah, bí mùmínì bá kú lórí wípé iṣẹ́ oògùn báyìí, ó ti dọ́mọ àlìjánnà ni.
أكبر، صلى الله عليه وسلم. الله أكبر.
Àmọ́ ìwọ ọmọ ìyá mi, mẹ́rin tá a nìkan ní ká mú wánu pé àmì wípé olú ẹ̀ ó látúbọ̀tán rẹ̀ nù ní. Àmọ́ àtúbọ̀tán rẹ̀ kì í dédé wá lásán o. Àáfàá ní mọ́ fọkàn sí bẹ́ẹ̀. Nígbà tó ti dàbí pé àtúbọ̀tán tó bá ti yọ́ lọ́run ní mọ̀ ń ṣàtúbọ̀tán, kí wọn náà wá fi ra rẹ̀ lẹ̀ kó máa lọ wọnú nǹkan kí nǹkan ẹ̀hún tọ́lọ́wọ́n ọba ọ̀fẹ́ yẹ̀yẹ́ rẹ̀. Ó mọ̀ wípé eré nǹkan tó o bá ń ṣe, tó o bá kú sérí ẹ̀, àìrí ẹ̀ náà ni wọ́n ti gbé ẹ̀ dìde.
Masha Allah.
Nígbà tá a bá ń sọ lójú mọ́mọ́ tó o bá tètè gbọ́, báwa náà tá a sì ń sọ tó sì jẹ́ pé ojú ayé nìkan là ń ṣe, táwa náà tún ń ṣe nǹkan tá à ń kọ̀ fáwọn èèyàn, táwa náà tún lọ ṣe ń kọ̀rọ̀. Ọlọ́run ní mò ń retí yín, mo lúgọdẹ gbogbo yín, kò sí wàhálà. Ó ṣeé ṣe kó jẹ́ pé ètí ìmọ̀ ṣègọ́ọ̀lù tó kù tí wọ́n ń lérò wípé o tún lásìkò tó o tún fẹ́ fi ṣe wàhálà, tó tún fẹ́ fi ṣe pákàlékè ni, àkókò náà ló tún lọ gbé kinní yìí, ló bẹ̀rẹ̀ sí dà ó ń dà ó ń dà ó ń parí, kó tó máa parí ìgò náà báyìí, ẹ̀mí rẹ̀ lè bọ́.
Allah.
الله.
Bẹ́ẹ̀mí rẹ̀ bá bọ́, ẹ dákun, iṣẹ́ eré wo ló ṣe tẹ́mí rẹ̀ fi bọ́? Ó ṣiṣẹ́ eré, iṣẹ́ burúkú ló ṣe.
Allah.
Ó wá ń retí wípé ọ bá ti yọ Ọlọ́run, Ọlọ́run ó kọ akọ́dé fàbẹ́ yẹn fún mi. Ẹ̀yin àfọ ẹ̀ kan dára yín láàmú ni, ẹ̀ kan jẹ́ ẹ fà wá sílẹ̀ jáde, tó bá yọ Ọlọ́run yóò yànnà náà lọ́tọ̀ọ̀tọ̀ sẹ́fúrẹ́ tí a bìrẹ́dì, Ọlọ́run ó yànnà náà lọ́tọ̀ọ̀tọ̀ lóòótọ́. Ehun tí ò yí ẹ sí Tó fi ń ṣe pákàleke, bó o ti ṣe sọ ní pé Ọlọ́run ó yànnà náà lọ́tọ̀, c'est vrai, c'est une réalité, yóò yànnà náà lọ́tọ̀ọ̀tọ̀, ọmọ náà ó mọ rẹ̀, ọmọ àlìjánà ó sì mọ rẹ̀.
Masha Allah.
Bẹ́ẹ̀ ni, ó ní sábàbí. Òun ni wípé tó o bá ń fẹ́ kí àtúbọ̀tán rẹ kó fún kó dé sí ẹ dáadáa, kó òun náà ní kí ni al-istiqama ala shari'illah, kábàárín lẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run, a gbọ́dọ̀ yàrá pẹ̀nà. Tó o bá ti yàrá pẹ̀nà, gbogbo ohun tá a kà síwájú ní wípé òun ni àmì tá a fi ń mẹni tí àtúbọ̀tán rẹ̀ yóò dá, gbogbo ẹ̀ yóò ṣe déédéé sí ẹ. Alukurani ti jẹ́ kó yé wa wípé innal lazina qalu rabbuna Allah summa istaqamu tatanazzalu alayhimul malaika summa istaqamu
قل الله
فلا خوف عليهم.
fala khawfun alayhim wala hum yahzanun.
عليهم
إن الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون.
فلا خوف عليهم ولا هم يحزنون.
Alámùrúwádìí ọ̀rọ̀ náà tí ó ti wà très clair, ó ti yé jù. Ẹgbọ́n tálùkùránì sọ tọ́lọ́wọ́ ọba fi yé wa. Ó ní gbogbo ẹni
قالوا ربنا الله
tó pe gbólóhùn pé Ọlọ́run ọba òun làṣọ tó ṣẹ̀dá wa, tí wàá rìn lérí gbólóhùn náà.
ثم استقاموا
Sórí tí ẹ bá mọ Ọlọ́run ọba láṣọ lóòótọ́, ohun tí ọba àṣọ fẹ́ kéèyàn ó máa ṣe ló ń ṣe, ìrìn tí ọba àṣọ fẹ́ kéèyàn rìn ló ń rìn, ọ̀rọ̀ tọ́ba àṣọ ń fẹ́ kéèyàn sọ ló ń sọ, ìwà tọ́ba àṣọ ń fẹ́ kéèyàn máa hù ló ń hù níwà. Ó ṣe jàǹbá, ó ṣe àbòsí, ó ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ó ṣe tánàdí èèyàn, ó bà nǹkan èèyàn kan jẹ́, òun tún tàwọn èèyàn ṣe ni. Tó o bá ti wá ṣe bẹ́ẹ̀, èyí là ń pè wípé a wà lérí ọ̀nà Ọlọ́run ọba. Ẹni tó ṣẹ̀ ẹ́ kó lè yáfi rẹ̀, ó wà lérí ọ̀nà Ọlọ́run ọba ni.
ثم استقاموا
Ọlọ́run lẹ́ni tó bá dúró lérí bẹ́ẹ̀, fala khawfun alayhim wala.
فلا خوف عليهم ولا هم
هم يحزنون.
Àwọn wá ní oníbẹ̀rù àtúbọ̀tán wípé àwọn fẹ́ tán re àbí àwọn fẹ́ tán burúkú, ìtàn re ni ó tọ́ sí wọn. Wọ́n sì ní ní ìfòyà lálìkìyámọ̀ wípé àwọ̀ náà ni àbí a fẹ́ wà àlìjánà.
الله الله
Àlìjánà ni ó tọ́ sí wọn ti torí wípé wọ́n ti kúkú re náà pẹ̀lú àmì re.
الله أكبر.
Bákan náà, as-sabatu ala ta'atillah hatta al-mamat.
الله.
الله أكبر.
Tá a bá ń fẹ́ ní àtúbọ̀tán re bẹ́ẹ̀, ó yẹ ká dúró lérí ìtẹ̀lé tọlọ́run tí kú òfìdé wá bá wa ni. Má ṣe súnmọ́ àmọ̀nú.
ثم كفروا
ثم كفروا
Má ti kọ́kọ́ mọ́ ṣe Ìsìláàmù lọ títí tó bá yá kó wá rí wípé ó dàbẹ́ pé Ìsìláàmù yìí kò ní fẹ́ gbè mí mọ́ torí mo wá owó títí mi rí owó.
ثم كفروا.
Kó o tún wá fòfẹ̀rẹ̀ kó o jáde kó o nú Ìsìláàmù, kó o tún máa lọ. Tó bá tún wá lọ ṣáájọ títí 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 ó bá tún yẹ, ó tún sọ wípé ètò padà wá ní Ìsìláàmù.
ثم آمنوا
Ẹ wo wàhálà téèyàn ń fún rẹ̀. Ǹjẹ́ kó kúkú dúró lójú kan yìí tó fi ń ṣe àlọ́bọ̀ ni kò dá. O ò mọ̀ bóyá tó o bá tún wá jáde kó o nínú Ìsìláàmù, báwa ò bá tẹ̀ lófin tá a fi lù ẹ́, bó o ṣe ń jáde tó ń padà wá, tó ń jáde tó tún padà, báwa ò bá tẹ̀ ní òfin kan, àní kankan tá a lè ṣe fún ẹ nítorí ẹni tó jáde kó nu Ìsìláàmù, kí wọ́n bẹ lérí, kí wọ́n ṣe kinní kan, kán jù ló gbogbo àwọn nǹkan wọn ẹ̀yẹn kan kò tẹ̀ sínú Àlùkùránì, kò sínú Àlùkùránì.
الله.
Nítorí ayé tá a tẹ̀ tún wà léde ní sí tá a lè ju kòlù tá a lè bẹ́ lérí títorí wípé ó fi Ìsìlámù lẹ̀.
مم.
Wọ́n pọ̀ láàrin ìlú tí wọ́n yan káàkiri rí títí àwọn tí wọ́n sin lọ́wọ́n bá mọ́, tí wọ́n tẹ̀ tẹ̀sí mọ́. Ó tún jẹ́ fàárí fún wọn, ó tún jẹ́ gòní. Wọ́n rìn láàrin ọkàn wá balẹ̀, Ọlọ́run sì lóhùn ń mójútó nǹkan àwọn, kò sí wàhálà. Béèyàn bá dúró lérí bẹ́ẹ̀ títí ikú fi dé, kẹ́dà má lérò wípé òun ò ní ní àtúbọ̀tán rí.
الله.
Èèyàn ò ní àtúbọ̀tán rí yìí náà ni. Bákan náà, iṣẹ́ tá a bá fẹ́ ṣe, iṣẹ́ wa tá à ń ṣe, asabat al-imanu sabit, ìgbàgbọ́ òdodo. Tá a bá nígbàgbọ́ òdodo, káwa ní iṣẹ́ rere, iṣẹ́ rere tí ó máa júwe lóòótọ́ wípé a ní ìgbàgbọ́ òdodo. Ọlọ́wọ́ bá ní yusabbitu Allahu allazina amanu bil qawli sabit fil hayati dunya wa fil akhirah.
بالقول الثابت.
Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, yusabbitu Allahu allazina amanu bil qawli sábìtì fil hayati dunya. Gbogbo ẹni tó bá ní ìgbàgbọ́ òdodo sọ́lọ́run tó sì ní iṣẹ́ rere tí fi ń ṣe, wàláhì ìjọ tí ó bá jáde láyé, gbólóhùn la ilaha illallah náà ọ̀fẹ́ lọ́lọ́run ó yọ̀dá ẹ̀ fún, ọ̀fẹ́ lọ́lọ́run ọba ó yọ̀dá ẹ̀ fún. Mẹ́ẹ̀ àwa là ń rí lọ́fẹ̀ẹ́, àmọ́ òun ló ti gbé ìgbésẹ̀ rẹ̀ tọ́lọ́run fi rí pé ẹrú mi ò lè sìn mí débi tó sìn mí dé yìí, Kí n tún wá sọ wípé kò ní í jọ ọ̀rọ̀ rẹ̀, ó ní láti máa jọ ọ̀rọ̀ rẹ̀ ni láti ilé ayé yóò ti mọ̀lẹ́kà bá tẹ̀ bá fẹ́ wá gbẹ̀mí ẹ̀ lásán náà, àti ibi ìgbẹ̀mí gan lára òun náà yóò ti bẹ̀rẹ̀ sí rí ìrọ̀rùn wípé ìṣọwọ́ tó fẹ́ fi gbẹ̀mí yìí báyìí ìrọ̀rùn wà nù ẹ̀, kì í ṣe àwọn tó ṣe wípé ìjákùjá ni wọ́n já ẹ̀mí wọn tí wọ́n bá fẹ́ gba ẹ̀mí náà, kò ní rí bẹ́ẹ̀. Jàmáà, Ọlọ́run jẹ́ ó dáa fẹ́mi pọ̀lú yín kájọ ní àtúbọ̀tán rere. Ọlá ànábì wa Muhammadu.
Àmín.
Àmọ́ àtúbọ̀tán burúkú Ọlọ́run má jẹ́ àmọ́.
Àmín.
Ọlá Ànábì wa Muhammad
آمين. Sallallahu alayhi wa sallam.
Sufiyanu Sauri
Rahimahullah.
wọ́n wọlé rẹ̀ ńjọ́ kan ńgbà wọn kì í ṣá ìbùṣe, wọ́n rí tí ń sunkún, ó kàn bú ẹkún ni.
Allah.
Irú ẹkún wo lẹkún tí ń sun? Ó sunkún náà bẹ́ẹ̀ títí fi di àsùbà.
Allahu akbar.
Wọ́n wá lọ bá a, wọ́n wá ń sọ fún un pé buka uka aza ala zọ̀nà ó, ṣé ẹkún rẹ tó ń sun yìí torí àwọn ẹ̀ṣẹ̀ tó pọ̀ lọ́rùn rẹ, àṣìṣe rẹ rẹpẹtẹ, nítorí ẹ̀ náà ló fi ń sunkún ni. Ló bá mú òkúta wẹ́wẹ́ kan nílẹ̀, ló bá mú òkúta náà dání, ní wọ́n ń sọ wípé ṣe rí òkúta díẹ̀ kékeré tí mo mú yìí, azonobo ahwanu min hazihi.
Allah.
Ṣe rí ẹ̀ṣẹ̀ ó fúyẹ́ nù nǹkan tí mo mú dání yìí.
La hawla.
Ẹ̀ṣẹ̀ tẹ́yìn ń lérò wípé òun ní dẹ́rù bà mí, ó fúyẹ́ nù nǹkan tí mo innama abuki khawfan min su'il khatima.
Allahu akbar.
Allahu akbar.
Ewu tí ń pa mí lẹ́kún kò ju wípé ẹ̀rù àtúbọ̀tán burúkú ní bà mí.
Allahu akbar.
Kì í ṣe ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. Tó bá jẹ́ ẹ̀ṣẹ̀, mo lè tọrọ àforíjì, tọ́lọ́run ó sì dárí ẹ̀ṣẹ̀ jì mí tí ì tó ní padà sí díẹ̀ mọ́.
Allah.
Àmọ́ mò ń gbègbèsè, mò ń sin lọ́hùn, mò ń ṣe gbogbo nǹkan lóòótọ́. Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ó lè wá ṣẹlẹ̀ sí mi wípé ẹni títí ń ṣiṣẹ́ ọmọ àlìjẹ́nnà bọ̀ kó yí gìdá kó padà ṣiṣẹ́ ọmọ náà. Ọlọ́run má fi ṣàdánwò gbogbo wa. Ọlá ànábì wa Muhammadu.
Àmín.
Sallallahu alayhi wa sallam.
Kí ni wá ń jẹ su'ul khatima? Kí làwọn èèyàn ìhun tí wọ́n máa ń sábà ṣe? Tẹ́ ẹ bá rí àwọn ẹni tí wọ́n fẹ́ ní àtúbọ̀tán burúkú, ẹ ṣọ́ àwọn nǹkan mélòó yìí náà, ẹ ṣọ́ lára tiwọn náà. Ẹ rí wípé tí màlẹ́kà kú bá dé, tí pọ̀ ká kú lọ́wọ́, irú ẹni tí ó ní àtúbọ̀tán burúkú, tẹ́ ẹ bá lọ bá onítọ̀hún, tẹ́ ẹ bá ń lọ sọ fún wípé kó la ilaha illallah, máa gbé gbólóhùn la ilaha illallah, lónìí ní ẹ Fèmí sílẹ̀ o, ẹ Fèmí sílẹ̀ o, ní la ilaha illallah tẹ́ ẹ sọ fún mi, ẹ Fèmí sílẹ̀ o.
Allah.
Ẹ ò bàbá arúgbó kan tó ti sin lọ́hùn dáadáa, sin lọ́hùn dáadáa, ó sì dàgbà, ó wá bọ́tà níjọ́ kan, ó wá rí arábìnrin kan, ọmọdébìnrin kan, ó dàbí ẹgbára, ó dàbí ẹgbára. Arábìnrin náà wá súnmọ́, ó ní bàbá, ibi báyìí ni mò ń lọ, ni mò ń béèrè ọ̀nà. Ó ní ha, ibi tó ń lọ tó bá gba báyìí, ó débi tó ń lọ, ó débẹ̀.
Allah.
Ìwọ tó júwe ọ̀nà fún yàn, ǹjẹ́ kò yẹ kó o máa lọ? Bàbá yìí wá sọ fún wípé sórí ibi tó ń lọ yẹn gangan, jẹ́ ń sìn yẹn débẹ̀. Èyí tí ó fi sọ bí tí ó sì ń lọ, ó wá sin arábìnrin ìrìn wọnú ilé ara ẹ̀.
Allahu akbar.
Allah.
Ó ti rí i pé ẹni tó ti da bí ẹgbára yìí ṣe ó yẹ kéèyàn jẹ ẹni, ó sì mọ̀ pé kéèyàn jẹ irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ tí ì ṣe ìyàwó ẹni, ẹni tọ́lọ́wọ̀n ò nífẹ̀ẹ́ sí, àfi ká jẹ́.
Àgbàlagbà. Allah.
Arábìnrin ni ó gbọ́yé lẹ́ẹ̀kan náà wípé ibi tó mú mi wá òun kọ́ níbi tí mò ń lọ. Arábìnrin ni wá ń sọ fún bàbá náà wípé a ti gbọ́ pé a ti wà ń bí ná, ṣé kò yẹ ká jẹun ná ká tó tura?
Oh.
Allahu akbar.
Àwọn ní tó bá jẹ́ pé yẹn ni mò ń bọ̀ wá, kò sí lóúnjẹ ńlé. Ó bá tún jáde lọ, ó wá gbàgbé ó tilẹ̀kùn, ó wá gbàgbé láti tilẹ̀kùn.
Láti tilẹ̀kùn.
Òun lòun wá oúnjẹ lọ ọjà, kí ó tó máa padà dé, arábìnrin ti bọ́ta, ó ti lọ.
Allahu
Allah.
Ìgbà tí ó máa padà dé ló bá bú sẹ́kún.
akbar.
Ń gbé yé, kí ló lọ sí mi lénìí, kí ló lọ sí mi lénìí? Gbólóhùn ni òun ló wá bẹ̀rẹ̀ sí rán wípé ṣó ibi báyìí ló gbọ́dọ̀ gbà, ibi báyìí ló gbọ́dọ̀ gbà, títí àmódìdè mọ́lẹ̀.
Allah.
Allah.
Àmódì wá dé mọ́lẹ̀, àwọn ọmọ rẹ̀ wá ń sọ fún wípé bàbá ẹ̀ sì pé gbólóhùn la ilaha illallah. Ó yá ìfẹ́mi sílẹ̀, àní ìbọlóbìnrin náà gbà sẹ́ẹ̀,
Illallah.
Ah.
Ee.
adé ìfẹ́mi sílẹ̀ ìbọlóbìnrin náà gbà, eré ìbọlóbìnrin náà gbà, àrà burúkú tó fẹ́ dá eré ẹnu ẹ̀ ló wà ní sọ lọ́wọ́lọ́wọ́ mi mọ̀lẹ́ka kú wá gbẹ̀mí o.
Obìnrin. Allah.
Ẹ dákun, ṣé léèní ó tán re ni àbí ó tán burúkú?
Ó tán burúkú ni.
Ẹni tá a bá ń retí gbólóhùn la ilaha illallah tá a sì tún sọ fún tó wá kọ̀ tó lóhùn ò fẹ́ sọ, ó bù ṣe.
Allah.
Ẹni tá a bá wá ń sọ̀rọ̀ Ọlọ́run ọba fún lákòókò tí ń pọ̀ ká kú lọ́wọ́, Tó wá ṣe pé gbólóhùn tiẹ̀ ni wípé ilé mi o, ilé tí mo kọ́, àwọn ìyàwó mi o, àwọn dúkìá mi o, ọjà mi o, nǹkan ní mi o, àlọ́kẹ́ gbogbo nǹkan wọn ni tí wọ́n ní kó o ní kó o fi palẹ̀ mọ́ ọ̀run ni.
Owó mi o. Masha Allah.
Òun lákòókò ní tí ń pọ̀ ká kú lọ́wọ́ tún wá ń rántí wípé owó mi, ọlá mi, dúkìá mi, tó bá ṣe pé àwọn nǹkan tí ń rán lẹ́nu nìyẹn tí ikú fi wá dé bá àtúbọ̀tán bú lóní.
Mi, ilé mi, bú ni. Allahu akbar.
Kò ní àtúbọ̀tán rẹ̀ jàmá.
Hayakumullah.
Wàláì kò látúbọ̀tán rẹ̀.
Allah.
Kéèyàn wá dúró ní dúró wípé ẹ ní wàásí tẹ́ ẹ lè ṣe fún wa. Àbáwa bàbá wa lẹ́nu ẹ̀ ní a sì lè filẹ̀.
Mm-mm.
Èdí ẹ̀ náà la sì máa kú sí.
Allah.
Ẹ dákun ẹ má bàjá, ẹ jẹ́ kó kú sí díẹ̀.
Ó kú sí.
Ìwọ̀nba pọ̀ ti pé gbólóhùn ní ìjáde lẹ́nu tó sì wá ń mòdì. Ìgbé kí ní jẹ́ lọ́hùn?
Allahu akbar.
Wáàsí wo lèèyàn kan tún fẹ́ ṣe fún wa? Ibi tá a gbé ńlẹ̀ Ọlọ́run ọba dé kílẹ̀ tún fẹ́ sọ fún wa.
Subhanallah. Eh.
Ẹ̀rí kan lè má lẹ̀ pé ṣe ó ní voters intellectual la. Àwọn tó kàwé náà tán bá kàwé náà tí ọpọlọ náà bá yí yìí kú yìí sẹ́, àwọn ni wọ́n yìí tètè mọ̀ wípé àwọn ọmọ ìgbà yẹn náà mọ̀ sọ pé àwọn náà máa ń sáré sí kinní kan wípé ìṣe wa, àṣà wa, il faut valoriser nos cultures.
Allah. Ọ̀pọ̀lọpọ̀ bá yí. Ẹ̀
Àkọ́ pé kẹ́ má valoriser nos cultures yín, èyí tó bá dànù culture òun ni kẹ́ valoriser, èyí tó bá dànù mẹ́sàn òun ni kẹ́ valoriser.
valoriser. Ẹ valoriser.
Ẹ wàá mú èyí tí ò dá, ẹ wàá sọ wípé nǹkan táwọn èèyàn wá ń ṣe ni. Tẹ́ ẹ bá lọ valoriser ẹ, tẹ́ ẹ fi kú lérí ẹ bẹ́ẹ̀, inú wọn tún máa ń dùn ní o, àwọn lómi wọn rò talẹ̀ ìhun táwọn bàbá wọn máa ń ṣe lánàá, àwọn náà mọ̀ wá kiri tó bá yá wàá sọ wípé kinní kan dé, kinní kan ògùn dé, kinní kan gbogbo nǹkan wọn ni ẹ fẹ́ ṣayẹyẹ ẹbọ, ẹ fẹ́ ṣayẹyẹ nǹkan tọ́lọ́run ò nífẹ̀ẹ́ sí.
Allah. Allahu akbar.
Àwọn bàbá yín tí wọ́n ṣe lánàá dà, àwọ̀là ọ̀kánà àbáhùn láyà kìlú náà ṣe àrùn wàrà àyà tàdán.
Allah.
Táwọn bàbá yín ò bá mọ̀nà sẹ́yìn náà ẹ wá tẹ̀lé wọn lérí bẹ́ẹ̀ nítorí ẹ̀ Ọlọ́run kò ṣe àtúbọ̀tán rere fẹ́mi pọ̀lú yín. Ọlọ́run má jẹ́ àmọ́ ohun tí ń jẹ́ àtúbọ̀tán burúkú.
Àmín.
Àwọn sábàbí téèyàn fi ń ní àtúbọ̀tán burúkú, Ọlọ́run má jẹ́ àgbẹ̀gbẹ́. Sábàbí téèyàn fi ń ní àtúbọ̀tán rere, òun ni kọ́lọ́run kó jogún fẹ́mi pọ̀lú yín. Ọlá ànábì wa Muhammadu àtúnkìra wa lẹ́ẹ̀kan sí.
Àmín. Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ní gbogbo ìgbà tẹ́ ń wo Sunna TV, Ọlọ́run yóò máa wà pẹ̀lú yín. Àwọn tí wọ́n gbàtẹ ètò náà rò tí wọ́n ń jẹ́ elétò bẹ̀, Alhaji Abdulrazak Haji Musa àtàwọn àbúrò lẹ́yìn wọn, ẹni tá a wá fi tì í, òun náà ni Dr.
Amina.
wa Abdulrahim Situ Sani. Ọlọ́run ọba yóò máa fún yín ṣe. Gbogbo àwa tá a wá jẹ́ òṣìṣẹ́ ẹbẹ̀ kò ní burú fẹ́ni kọ̀ọ̀kan wa.
Amina.
Àní ṣiṣẹ́ oníṣẹ́ kú, àwa náà á ní tiwa, Ọlọ́run yóò tètò oore fẹ́mi pẹ̀lú yín.
Amina.
Ọlá ànábì wa Muhammadu Allahumma rabbana foríjà fáwa.
Àmín. Foríjà fáwa. Àmín.
Sheikh Mahmudu bàwá kẹ́ bàbá wa, fi wọ́n sàlì jánà onídẹ̀ra Olúwa.
Àmín. Àmín Olúwa. Allahumma rabbana foríjà fáwa. Sheikh Mahmudu bákẹ́ bàbá wa fi wọ́n sálẹ̀ janna onídàá Olúwa.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
وسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.